Àkàrà èlé lónìí sùn yín.
Àpò méjì méjì ni.
Àpò méjì bó ẹgbàpò kan.
A kò gbàpò kan bá bẹ́ẹ̀ bá mi ra iṣu yẹn ni yóò máa wú ni fún un.
Ẹ dákun ẹ ta fún mo fẹ́ fi bọ̀gún ní ẹgbàá ta fún mi. Já lọ mọ.
Ẹ wo, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wo ìyá alábàárí, ìyá alábàárí, ẹ dákun, àbáyé òjìnà náà ní gbogbo ojú olúwa ló ti fẹ́ fọ́ yìí.
Sékèrè ọ́.
Tóbi bá mi rà náà ọjà pọ̀ dákun.
Ọmọ wa o.
Tí ò tí ì wọ ọkùnrin, ó tún ti dé. Kí lọ wá rà?
Lórí ọ̀rọ̀ fẹ́ mi àti ẹ náà ni.
Ọ̀rọ̀ owó ni mi àti ẹjọ́ sọ o.
Pẹ̀lú wa mọ owó tí mò ń ṣe yìí fáǹfààní ara rẹ ni o.
Ìwọ ọmọkùnrin, mo ní òfin mi lọ́rùn làbí ṣé dandan lèèyàn fífa rẹ̀ wà ni? Ìwọ fàwọ̀rajà, mo ní òfin mi lẹ́wọ̀n ọ̀lú òfin ọ́.
Ìwé eléyìí tó bí kalẹ̀ tí ò dé rẹ tí ò ní bàbá yìí tó bá ṣe irú àwa yìí ní kó àbọ̀ bí mẹ́jọ rẹ̀ owó ń bẹ àwọn tọ́jú ẹ̀.
Ó yá yá dáadáa dáadáa nǹkan tá a fẹ́ rà pọ̀ nínú ọjà.
Èló ní ọ̀ ẹja yìí? Ìyá wa, ṣẹ́rí méjì ọ̀kẹ́ márùn-ún ni. Ṣé wọ́n lè tẹ́ mú dání ẹ̀kọ́ kan ni gbogbo rẹ̀ sì jọ́kẹ́ mẹ́fà.
Ń gborí ibú ọba mi sì á sanwó orí ẹja.
Ìyá wa, ilé bá fajúrè yìí pè mí, eléyìí tó wá wà lẹ́yìn kan.
Ó dà ń jẹ mọ́ kí ni nígbà tí ìsèkú tí wọ́n mọ̀ sí èrè.
Tí ó ń gàrí ní gbé rẹ̀ ṣépè pé tó nǹkan bó ní gàrí ṣe ó kan ó kan yìí ó kan bẹ́ẹ̀ ni kò kan rárá. Olóyún kóńgò ọ̀kẹ́ kan ni. Gbogbo àbọ̀ ọ̀kẹ́ ni. Kò ṣeé tà bá lọ́wọ́ dákun ọ̀kẹ́ kan ni. Tẹ́ ẹ̀ bá sì ti lè rà lọ́kẹ́ kan ẹ̀pọ̀n ó kéré rajà. Ó yá ẹ̀pọ̀n ó kéré rajà. Àtàn ìlérí ibú.
Akọ ìjọ ní o. Bó ní gàrí yẹn ṣé ẹ̀wọ̀n jù báyìí?
Àpò wọn jù. Ọ̀kẹ́ kan ni.
Ọ̀kẹ́ kan péré?
Bẹ́ẹ̀ ni.
Èdè.
Rárá.
Gbogbo ẹ̀ sàn gbogbo ẹ̀ kàn gbowó lérí. Kọ́lọ̀ ń ṣàánú wa gan.
Bó o ní ọ̀rẹ́ mi ò tó máa lo aláṣọ.
Sí òrì ọ. Ẹ mélòó wọn sọ fún ọ, ó pè mélòó tó máa ló mọ́.
Obìnrin ni mo mọ̀ tí ń taṣọ. Ọkùnrin tí bá ti ń taṣọ, òṣó máa lónìí.
Ẹ̀nà bẹ́ẹ̀ ni ó yá wa.
Káàbọ̀.
Ọkọ̀ ọjọ́ òní. Sájé wa, ẹ dábọ̀ wọn gbúre yìí èlò lẹ́ńtà.
Ọ̀kẹ́ kọ̀ọ̀kan ni.
Ọ̀kẹ́ kan gbúre. Èsè lẹ́nà tí ń tọ́ ni.
Látọ̀ ti yẹ.
Ọ̀dà ìyẹn ní nǹkan.
Ọ̀kẹ́ méjì méjì.
Èèbọ̀ ọ̀kẹ́ kan. Dẹjọ́. Ẹ bàwọ́ ọkọ̀ dédé bí náà.
Oyin sí oyin máa mọ̀ sí orí lára o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dé pẹ̀rí òkun. Ajé, ajé sí o. Owó ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájọ́ padà wálẹ̀ yìí o. Oyin mọ̀mọ́ sí oyin ra bá rẹ̀. Oyin sí oyin mọ̀mọ́ sí oyin ra bá o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dégbèrí òkun. Ajé, ajé sí o. Owó ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájé ó padà wá.
Ìyá wa, ẹ gbọ́ kí ló ṣe kábíyèsí?
Kúrúkúrú lòòṣà ajé jóná tí ò kún kankan nípìn.
Ajé
Ẹ dákun, kí ló fà á? Àti pé tá a kéré sí i.
Ìyí gangan ni ò yẹ nìkankan o, àmọ́ bí iná ti ṣẹ̀ wá o, àmọ́ bí òpó ti yẹ.
Nígbà tí kábíyèsí ò tí gbọ́rú eléyìí, ẹsẹ̀ káyé ẹsẹ̀ kọ̀ọ̀rọ̀ ní kábíyèsí wa. Wọ́n tí kábíyèsí wa wá gbọ́rú eléyìí máa sáré yóò ní mẹ́rin lọ.
Kí kábíyèsí ọmọ bá gbọ́ ńlá ṣe pé wá gbàgede náà yín o, ká mọ ẹsẹ̀ tá a bá fi tọ̀, ká mọ ọwọ́ tá a bá fi jẹ́ nǹkan ńlá nǹkan ṣe.
Ìyàwó ìyá ẹ ṣe sùúrù. Olórí ṣe fẹ́ gbọ́ ntí a bá ṣe ni ẹja wá, nǹkan ti bàjẹ́, ibi tá a bá yà òun ni ajá wá.
Ibo là á yà báyìí o.
Òdèrò òde mọ̀rọ̀ èkúté eku fọ̀hún àkùkọ eku òkè Bí eku ọmọnìyàn àwọn ń fọhùn àgò. Òwe òwe èké, òwe ọ̀há, òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Ẹbọ ìbílùbí, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú, ẹbọ ìtìjú, ẹbọ ìhòòhò. Ojú ọjọ́ dá gbágbígbágbí. Òdèrò òdèmọ̀rò. Eku ké, eku fọ̀hùn àkùkọ, eku òkè bí eku. Ọmọnìyàn àwọn ń fọ̀hùn àgbò. Òwe òwe èké, òwe ọ̀há, òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Ẹbọ ìgbíǹgbí, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú, ẹbọ ìtìjú. Aláya ló lè gbélé ńlá, ló lè gbélé ńlá. Akọni ló lè gbẹ́bọ ọ̀run. Akọni ló lè gbẹ́bọ eléyìí tú orí oró.
Ifá ní ọyẹ́ wọn ò sán àrà, kurukuru wọn ò dá mọ̀nàmọ́ná. Akọ àparò ìlágbé lórí, kábò rẹ̀ ò lágbé lórí sánsánsán. Ó dífá fún Ọlọ́fin níjọ́ tí ń runkẹ́, ànáṣe aya rẹ̀ ń sọ̀gbìngbìn àrùn. Ọ̀kan bí ọmọ rẹ̀ ń ràrùn ọ̀rìn gíndín. Ifá ní kó ní dúdú ó gba dúdú, kó ní pupa ó sì gba pupa. Ǹjẹ́ káláyìnrín ó gbà yìnrín. Ẹ bá kókó ẹ̀ karùn-ún ẹ mọ́ lọ.
Ẹ bá kókó ẹ̀ karùn-ún ẹ mọ́ lọ o. Ẹ bá kókó ẹ̀ karùn-ún lórí ọba.
Ìgbànú ò dáyà, ọjà pọ̀pọ̀ ò délẹ̀, èmi Àṣàbí wáyé ìyà. Nínú ìdààmú ni mo dàgbà, nínú ẹ̀ náà ni mo bímọ, níbẹ̀ náà lọmọ dàgbà sí. Ó kù dẹ̀dẹ̀ kí n mọ̀ jẹun ọmọ, orí ò tún jẹ́ àfìgbà tẹ́ ẹ tún pọmọ ọ̀hún lójú mi. Igúnnugún lẹ pa ooo, ayé yín ò tún gún mọ́. Ẹ ti pa kàlàmàgbò, ayé yín ò tún kalẹ̀. Gbogbo iye yín tó lọ́wọ́ nínú ikú ọmọ mi, ayé yín ò tún kó sùn mọ́. Tàbá wa rẹ ni ó gbójúgbóyà nù yín, tó lòun lè sá kó gbẹ, tó bá sá kò ní gbẹ. Bẹ́ẹ̀ lẹ́ni lòun lè fọ́ nínú yín, tẹ́ ẹ bá fọ́ kò ní mọ́. Tẹ́ ẹ bá tún wá sọ sókè yóò kọ́gi mọ́ yín lọ́wọ́ ni. Ẹ̀yin ò nílò o, ẹ sì dákun kẹ́ ẹ gbóhùn mi ṣàṣẹ.
Fásakin, èéṣe tó kúkú bá ń bẹ lẹ́rìí ìpínlẹ̀ rẹ̀, bóyá ègún tí arábìnrin yìí tó gé lórí ìlú wa ìní ń jẹ ọba ní àbí ọ̀nà míì làìsàn gbà wá.
O gbọ́ bí Ọ̀rúnmìlà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Ifá ní gbódógbodò gbódó fún mi kí n ró sọ. Bá gbódò rù mí kó o gbá làpárọ̀ mọ́ rẹ. Igbá oró wọn kì í fọ́, òrù alọ̀ wọn ò kì í fàya. Bádìí dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn.
Ẹ̀yin ìlú mòye, bó o lẹ ti ṣèrè Àṣàbí tó ìkan mọ́ yín lọ o.
Awo gbogbo àsámọ̀ tí fáńpa yìí ó ṣàjòjì sáwọ olóyè, kò yẹ nìkan kan wá.
Kò yé ń bíi tìbò. Ṣebélédùà ló fi ojú tó ìsìnkẹ́ orí èèwà ti jẹ́ o. Sádẹ̀wò wà débé rí tí ojú àti mú àtẹnu àtẹtí tí wọn ó pa wọn ò borí ṣe.
Ibi kábíyèsí nù lẹ́hìn àpáàdé tí kábíyèsí bá sí aláàrí, èyí kábíyèsí bá ní àmọ̀rí, á sì buwọ́ ẹ̀kẹ́ diwọ́ wa báyìí.
Ẹ̀yin ìṣòro, ẹ má bínú, ọ̀rọ̀ olóyè yé wa kò lè yé ẹ̀yin torí wọn ò fi bẹ́ẹ̀ má gbé kalẹ̀ ọ̀rọ̀ ni. Sáàmù àròyé iṣẹ́ ìbákà ìgbé kíkẹ́ iṣẹ́ ẹyẹ lóko ò bá àtàmálẹ̀ ọ̀rọ̀ yìí sọ̀wọ́n ìṣòro kó lè yé wọn.
Mo kí gbogbo ẹ̀yin ìṣòro, ẹ̀yin awo, ẹ kú iṣẹ́ ìlú o. Mo sì káwọn àjòyè náà. Ajá ìgbókọ̀gàn rẹ̀ ọyọ. Kí ni ó pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ? Ẹni tó sọ̀rọ̀ pálásàmọ̀ ni ó mọ tí ń sọ bó ti jẹ́ lórí wọn. Ó dífá fún àsàmọ̀ tí babaláwo fi ọ̀rọ̀ ààfin yìí jẹ́ dá. Ó fi ọ̀rọ̀ ààfin yìí ó fi wé orí tí ẹlẹ́dàá kó ojú, imú, etí àtẹnulé lórí. Ṣé mọ̀ ìmúmúná tó bá ní àríhùn làárí, ètò bá ní afẹ́ǹkù afẹ́kù ni. Èyí gbogbo akitiyan yòówù ẹnì kọ̀ọ̀kan wá lè ṣe lórí ọ̀rọ̀ ìlú yìí, kọ́mọ́dìjà, kọ́mọ́dasọ̀, kọ́mọ́dogun, kọ́mọ́dọdẹ, tó bá bá gbọ́ ni ntí ọba ti fẹ́ àrí àìrí.
Èmi ni àtọ̀ ń ṣe ọ mọ̀ pé ọgbọ́n máa pọlọ́gbọ́n lára ibi ìtẹ́ bá fi àrí láàrí ìtẹ́ bá sì fi àrí àkúkú nírí ń ló délẹ̀ yìí àbí ó kó gbọ́wọ́ wa bọ̀bẹ̀.
Ẹ̀yin awo, ẹ̀yin èèyàn kọ́ ìbí ọ̀ràn tí kábíyèsí wá dá yìí ńgbà tí e bẹ̀rẹ̀, mo lọ́ọ́ bá wọn lémi kan àwọn kan, mo sì gba kábíyèsí mọ̀ràn báyìí kàṣà báyìí wọ̀ gbẹ́ lọ́mọ sórí ẹjẹ́ àfẹlẹ̀ ṣe lọ́rọ́ o, ọba tuntun òkè ó fojú gbà á.
Ìyàwó àtàwọn ọmọ mi kọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún gbàgbọ́ ọmọ tó ti sáré wọlé gà pé bàbá ṣàkóso fẹ́ rí mi, èyí jẹ́ fún ọdún kan náà ó ṣe púpọ̀ àfikàwọn rí mi. Ọkàn mi wá sọ pé àbí ṣé kìí ṣe nítorí ọmọ rándanràndan ló wá fògùn tọmọ mi jáde ló ti fẹ́ rí mi fún.
Kábíyèsí, ọlọ́wọ́ jẹ́ mi ní ẹsẹ̀ oníkálukú ní máa ń wo ta lòún lè lọ sábà nígbà wọn bá ti ṣe èèyàn pàtàkì bí ní báyìí. Kálukú wá ń sábà mi náà ni pé àkọlà sọlé agada, à ń mọ̀ pé tí mo bá lè gbìyànjú bá ń bá kábíyèsí sọ̀rọ̀, ó ṣeé ṣe káwọn rojú rere olúwa. Ìdí èmi rò ní wípé àkọ́kọ́ gẹ́gẹ́ bí àgbà, ẹ dákun, gẹ́gẹ́ bí olórí ìlú, ibi tí a bá fẹ́ gbẹgbẹ ọgbọ́n sí, ó dáa ká kọ́kọ́ gbìyànjú ká bí àgọ́ ọbẹ̀ dànù.
Ó mọ̀ gọ̀ ṣàmù ọgọ̀ ọ̀fẹ́ nìkọ́ra ẹnu mi gbà èyí ò ní gbàjọmọ yín ni.
Èyí tí mo tún rò mẹ́ ni wípé wọ́n ní ká mọ́ rò pé adìẹ dà lóògùn nù, kádìẹ bá gbà dà lóògùn nù tó di dandan kí n tẹ ẹyin ẹ̀kọ́ fọ́. Adìẹ tí ò wúlò lónìí bẹ́ẹ̀ rẹ̀ ọ̀bá yóò gbé tó fi rí pa ọmọ inú ẹyin ọ̀ lè wúlò bọ́ bá dọ̀la tí mo wò nu. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kọ́ rẹ̀ dà mí mọ́dọ̀ rẹ̀ ọ̀dàlẹ́ òdìdú bọ̀ lẹ̀ ibi ojú dé ẹnu ò débẹ̀.
Ṣàmù. Ṣé bí wọ́n ṣe rò ó nù? Wọ́n ní ọ̀rọ̀ má sọ̀kò. Ó ní ẹyọ kan tí mo mú lọ́wọ́ yìí. Wọ́n sọ ọ́ ní ọba ní mí, ọba lórí ohun gbogbo. Ṣàmù bá ń kíyàwó àtàwọn.
Lẹ́yìn tí mo wá kúrò láàfin jọ náà, gbogbo àwọn olóyè tún á pera wa jọ látún á pe bàbá nítòbí ìnùbí. Ìwọ kábíyèsí, ọ̀pá àṣẹ tí gbogbo ayé àtòdùmọ̀rè àtòṣó àtàjẹ́ pa ọ̀pọ̀ tí wọ́n gbé lé yín lọ́yìí, idà olójú méjì ni o, ogun ní sì já o, ìyí máa gún òyàn ni o. Àṣà ìwí bẹ́ẹ̀ bàbá ìbá ní tó lónìí lóró gbòde.
Ìkànnì yìí o, ẹni bí ni yín ti pọ̀ mọ́ rẹ̀ balùwẹ̀. Kí ni tí mo há?
Olúwa mi ẹ̀jẹ̀ bùrẹ́.
Ẹnu mi gbà á.
Èmi ni mò ń sọ ló ń sọ pé ha ọ̀tún àbí kí náà ti pokọ rẹ̀.
Kábíyèsí, ọ̀tún ìlú, ọ̀tún ọ̀tún.
Ọ̀tún ìlú. Ṣé o gbàgbé wípé ẹmu ni bàbá rẹ̀ dádélẹ̀ yìí? Mẹ́bẹ́ mi lèmi wò ṣùṣùṣùṣù pé kó o lè bẹ́gbẹ́ pé tí mo fi ó joyè ọ̀tún. Ajẹ́pọ̀ bá wa tán ni. Dámilóhùn. Ìkànnì.
Kábíyèsí, ẹ ti búrẹ́ ìlú ìbínú délẹ̀.
Símẹ́nu ẹ bójú bá rọ ẹyẹ oko kìké, ẹyẹ oko apakọrin kése ni. Ọ̀rọ̀ yẹn ti wá yé mi wà yìí. Èmi lẹ́ ń lè tẹ́ fún o. Ẹ̀ẹ́dẹ́gbọ́n á pẹ̀tù sí mi lọ́kàn àbí? Títù lẹ́bẹ̀tù wà. Àrò gbóná lẹ dẹ̀tù sí. Ẹ̀tí wá gbìnà yá báyìí, ẹ fi gẹ̀gẹ̀ tí ẹ̀yà sọlẹ̀. Iná mọ́ yín. Ẹ̀yin rán dandan tí mo pè lólóyè wọ̀nyí. Ìbá ṣe pé mo mọ̀, ṣé wọn ò ní lọlẹ̀ àgàtú kí n lọ rẹ̀ kọ́ àwọn olóyè kí n fi sora. Ní báyìí, mo wá ń pa láṣẹ ní orúkọ mi àti bàbá tó bí mi lọ́mọ àti orúkọ gbogbo ọba ládé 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 tó ti jẹ́ nílẹ̀ Yorùbá. Ó ṣọkùnrin, ó ṣobìnrin, ó ṣọmọdé, ó ṣàgbà, onílé ní àbálejò ló bá mọ̀ nípa ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, kí ìdájọ́ náà bẹ̀ sí ni máa ṣẹ̀ lórí yín. Bẹ́ẹ̀ ni. Kábí mi ò sí, ọba òkè nìkan ló lè béèrè lọ́ọ̀ mi. Ìkàmọ́ ni ó, ẹni bí ni ó ti pọnmọ́ rẹ balùwẹ̀. Èèyàn tó bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, bí ojú rẹ̀ bá rí ohun tẹ́nìkan ò rí rí kò léèwọ̀. Bẹ́ẹ̀ ni ó sì wò ṣùṣùṣùṣùṣù, ó sì kán eyín ọ̀kan mi. Ó ní kí ni mo fẹ́ ṣe? Ẹni bá ní kíláàsì àṣehàn ni. N ò bínú pọ̀ yan ọmọ mi lọ́rẹ̀ẹ́. Ọ̀rọ̀ wa rí bó ti rí. Ọ̀ sáré tó lóye mi àbí kó lọ́ọ́ báwọn àgbààgbà láàrin ìlú. Ó wá gbòkú ọmọ ojúlẹ̀ ọ̀sálọ̀. Ọ̀wá ní kí n dáríjì ọ́. Ọ̀gbọ́rọ̀ àwọn àgbà ni wọ́n ní àtàǹpàkò ní ìṣonígbọ̀wọ́ ọ̀ka. Bí àtàǹpàkò bá ti yẹ̀ bá, àwọn àdìlágbànú. Ó sì wò ṣùṣù kọ́ mi lẹ́yìn ọ̀kọ́. Èyí fi hàn pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ dání. N ò sì ní foríjì ọ́ báyé bá ń jẹ́ ayé. Ẹ wo ọba lónìlẹ̀ àti gbogbo tí ń bẹ lórí rẹ̀ pátá. Ẹni bá ní kí láṣẹ àṣehàn ni. Ẹ̀yin ẹ̀ṣọ́, àìlọ́ba ká lọ́jọ́ Ṣàngó ní pọ́ńtọ̀ ọ̀hún. Ẹ mú wèrè tó dúró yìí.
Lọ dí ògún kẹfẹ́ yín rẹ̀ tàgbà kẹrọ bá dínà. Bẹ́ẹ̀ni, gbogbo ẹni tó bá ṣe hà ẹnu rẹ̀ ó ya. Ẹ̀ẹ́rẹ́ yín àfúnṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́ tá a ní kẹ́ ẹ máa ṣọ́mọ, ẹ sì gbìmọ̀ pọ̀, ẹ tọmọ mi bóde, wọn á gbòkú rẹ̀ wálé wá bá mi. Ẹni bí nìyí o, àmọ́ tẹ́ ẹ bá padà débi tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ bá tuyàn láyé yín èèyàn rè. Ẹ wo àwọn ẹja inú omi ó mọ̀ pé mo ṣèrántí àwọn. Ẹ di òkúta máwọn kìíní rándanrandan wọ̀nyí láyà, ẹ sọ wọn sínú odò. Gbogbo ẹni tó bá ṣe é ẹ dúró. Wọ́n ní ọmọ kan ṣoṣo bíi mẹ́ dẹ́kẹ́nu ẹ. Ariwo kí ló ń pa? Ẹ̀yin ò gbọ́ bí wọ́n ti ń kọ́ ọmọ. Wọ́n ní ọmọ kan ṣoṣo bíi 25. Mo wá pa márùn nínú 25 kogún, ẹ wá ṣe hà. Eré yín burú ni. Ìyá tó bímọ tí ò tọ́, bóyá òsì tó èmi ọmọ, bóyá òun là kọ́ ọgbà, òru rẹ̀ mú mi. Ó wá fìlú yìí lẹ̀ tó jìnnà bí 40 ibùsọ̀ sílùú tí mo wà yìí, àtúpàdé mọ́tìbẹ̀lá ẹ̀ fún. Ẹ má ṣe ẹ̀mí ṣe ọ̀.
Ó gbàgbé pé ìgbà láṣọ, ó gbàgbé pé ìgbà lènìyàn, ó gbàgbé pé ìgbà ló dèrè kòkò lágbàlá, ó gbàgbé pé ẹnìkan ò lólé ayé. Ó burú, ó bá lùmọ̀, ó lóró nínú sójú tọ́ka, ó níkà lẹ́nu bí àgbọn, òun là kéèké.
Bí gbogbo wa ṣe gbà sí kábíyèsí lẹ́nu nù, ṣé wọ́n ní tọba láṣẹ? Èèyàn tí bá sì ń bá kábíyèsí nájà bí ọba tẹ̀ láṣẹ rẹ̀ ń roko parun ni.
Ẹ̀dá ọmọ Ádámọ̀, ẹ̀dá ọmọ adarí òun, tẹ́ bá ṣe ń èèmọ̀ tán, tẹ́ bá hùwà kò tọ́ pamọ́, tẹ́ dájọ́ ìyà síbì kan, lọ́jọ́ ẹ̀san bá dé, ẹ ó máa ro Elédùwà lẹ́jọ́. Kábíyèsí o, Elédùmarè, ọba ò mọ̀ kúwàrè, ènìyàn ṣá, ó burú, ó bá lùmọ̀, ó lóró nínú sójú ọ̀tá, ó níkà lẹ́nu bí ẹ̀kan, òun là kéèké,
Ẹ dákun, ẹ fi ẹ̀rọ tọjọ́ orí mọ́ mi lára. Tó bá rántí ń fẹ́rù àti tọmọ jẹ́ ní ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ lóòótọ́. Iná ọmọ ni Ọlọ́run mọ́ fi iná ọmọ jẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ẹ̀yin èèyàn kọ́ ìwí. Kò tó já kò tó sùn ní kábíyèsí bá pe àwọn àjòyè jọ. Pẹ́pẹ́ sí ẹ̀yin èèyàn kọ́ ìbí àkọlàsọlé agada gbogbo ní tó bá ṣe kábíyèsí ẹ̀yin ìjòyè wọn ó béèrè. Àwa tiẹ̀ kọ́ ń wò pé àbí ń kùn alọ́dà kùn alẹ́ fún ni, nítorí náà ń tójú pátá tó ojú ró tó òórùn tó ń sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí so oorun pẹ́pẹ́ sí òun lálàkàlà, òun à ń wò kọ́ mọ̀ ṣe pé ọmọ tí òun ní wọ́n pa ní wá ń jà ń lógun lójú oorun. Àwa ti gbọ́ àgbọ́dọ̀ gbọ́ yìí adákẹ́ ìrọ́ la bá ń kóra wa jọ la méjìlá ìkẹta odòkú aláwo
La bá gba omi fọ́ lọ.
Alọ́lágadé ifá ajẹgbóró dàgbà àìsájì gan lọ́pàá ìfọwọ́ àgá málágẹmọ ìwòrì ìwẹ̀kú eégún ògbúdọ̀ ná babaláwo ńjọ́ tẹ́gùn bá ná babaláwo ọjọ́ náà lásọ rẹ̀ gbiná. Ìwòrì òwẹ̀kú eégún ògbúdọ̀ ná babaláwo ńjọ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásọ rẹ̀ gbiná.
Ó gbàgbé pé ìgbà láṣọ, ó gbàgbé pé ìgbà lènìyàn, ó gbàgbé pé ìgbà lódèrè kòkò lágbàlá, ó gbàgbé pé ẹnìkan ò lólé ayé. Ó burú, ó bá
Kábíyèsí, ẹ bá yàn jà ní.
Lèmi.
Ó rú èmi gan lójú báyìí.
Ìjà bíbó.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin olóyè. Kábíyèsí, ẹ la ọwọ́ yín.
Èwo nínú méjèèjì o?
Ọwọ́ àlàáfíà ni. Ẹ gbà, ẹ dì mọ́wọ́. Àtẹ̀yìnkọ́gbọ́n ajá agélétí ọlọ́rìí fàbí pamọ́. Aláìníkanṣe ọkùnrin ní mọ́lé obìnrin ní mọ́gùn. Bíbẹ́ bá bàjá kò ní jà, ọpẹ́ títí yóò lọ. Ó lè bá aráyè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tó fẹ́ ṣe. Kábíyèsí, ẹ la ọwọ́ yín. Lílọ yín mọ̀ kẹ̀ẹ̀kan.
Bìtì bò.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí kinní tí ń bẹ lọ́wọ́ yín? Iná ṣàlàyé ìdí tẹ́ ẹ̀ fi róorun sùn fún yín. Ẹnu tiyín lẹ́ẹ̀ fi sọ fáwọn olóyè àtèmi náà. Ǹjẹ́ gbọ́?
Tí n bá wà lò ó, òun ò rọrùn sùn àbí?
Tiyín ni kẹ́ ẹ fi sábẹ́ ìgbèrí yín tẹ́ ẹ bá ti fẹ́ sùn. Kété tẹ́ ẹ bá ti mórí légbèrí bẹ́ẹ̀ lórun ó ṣe ra yín lọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kábíyèsí Elédùmarè. Kábíyèsí Elédùmarè. Kábíyèsí Elédùmarè. Mo ń lọ sí ilé ajé. Ajé ìdáyé ọlọ́lá ni mo fẹ́ dé sí. Ní ọjọ́ tó tí wọ́n wà fi ilé ayé sílẹ̀, ọrùn ẹlẹ́ni mo fẹ́ kú.
Kábíyèsí, ìkà nìyẹn o. Ẹ sọ òkú ìbànújẹ́ sínú ilé onílé nítorí ikú tèmi. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé Elédùmarè tó mọ̀ mí, tó mọ̀ mí, ó ti ní àdéhùn tèmi rẹ̀ jọ ṣe lájùlọ ọ̀run kí n tó wá sílé ayé rẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bayé aláyé jẹ́ torí ikú mi. Kò dá o, kò dá o, kábíyèsí kò dá o.
Onímọ̀lẹ̀ mo lọ o, mo lọ mo bọ̀, mo bọ̀ onímọ̀lẹ̀.
Kábíyèsí, kí ni lílọ bíbọ̀ yín wá já sí báyìí nísìnyí?
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni mo fi àwọn ará rẹ̀ dà nìkan. Èmi ni. Bẹ́ẹ̀ ara ọmọ ló sì ta mí o. Ògùn náà kan ṣo tí mo nínú rẹ̀, ara ọmọ ló ta mí.
Ó dáa, nígbà tí mo bí ọ̀rọ̀ ti wá báyìí, ẹ máa lọ.
Lọ síbo?
Ẹ máa lọ.
Àní bolo ní kí n lọ?
Ẹ máa lọ èdè yín.
Ìlú ò ṣe lọ, onímọ̀lẹ̀. Ìlú ò fararọ mọ́. Ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, ọmọdé ìlú ń kígbe. Àwọn àgàn wọ́n tọwọ́ bòsùn báyìí, wọ́n fi nu ògiri gbígbẹ ní. Dákun, ṣàánú mi. Ìlú ò ṣe é wọ̀ fún mi.
Kábíyèsí, ìkà ni bẹ́ẹ̀ ni ẹ wá lè ṣe sùúrù. Ẹ ti lo agbára lápò ara yín àbí ẹ dájọ́ lọ ara yín. Ṣé mọ́tẹ̀yìn àfi kẹ́ ẹ lọ rèé kó gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ní wọn lọ rèé so òkúta mọ́láyà wọn dà wọn dóhun, àfi kẹ́ ẹ lọ rèé kó wọn wá o. Ọmọ sí o.
Ọlọ́run Olódùmarè, Adéyẹrí, ọba nǹkan jẹ́, ọba nǹkan jẹ́.
Tó bá ṣe wípé olówó ìlú yìí ni àbí ọlọ́rọ̀ kan ló bá dẹrùn tẹ́ dánwò, wọ́n jẹ́ ọ̀fẹ́nu fẹ́ra bí abẹ̀bẹ̀. Àtàgbà àtẹ̀wé ni wọ́n jì wọ́n mọ̀ ọ́, wọ́n jì ó forí ẹwà rẹ̀ gúnlẹ̀ gbàgede. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Má jẹ́ má jọ dákun. Onímọ̀lẹ̀, wò mí lójú o. Bí ò bá ju ọjọ́ kan lọ, rántí pé mo ti ṣe oore kan fún ẹ rí. Gbà mí lójò kí n gbà ẹ́ lẹ́rùn. Èṣe tá a ṣọmọ ọ̀gbẹ̀rì ṣọlẹ̀ ká ṣọmọ awo bẹ́ẹ̀ bí.
Lólò kan ṣoṣo tẹ́ sọ ìní ọgbà yín lọ́wọ́ mi, àti pé Olódùmarè ti mú kan ní orúkọ rẹ̀, ó ti fi pọ́n yín lé. Ó ní kẹ́ ẹ máa jí ọba, ọba aláyé, àti pé ọba gbogbo kìkì ọ̀wọ̀, àtọmọdé àtàgbàlagbà, ẹnìkan kan gbọ́dọ̀ síwọ́lu sọ́sọ́. Èyíkéyìí tó bá síwọ́lu sọ́sọ́, ẹ̀pọ́n ní gbébọ̀. Ọba aláyé. Kábíyèsí, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ náà. Sokogbadé ọmọ atọ́ òsèmi ní gbókun ọmọ gbóná jíbó wú lárágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú lóníṣọ̀nà bẹ̀. Àwọn ní apá kóróbójú ayé wọn gbáyé korí omi, wọ́n mú ọ̀já dúdú wọ́n fi pa kájà lẹ̀. Ẹni ẹ yí gbirigbirigbiri díjú kú. Èmi onímọ̀lẹ̀, èmi ò gbọ́nà gbọ́ àgbègbè níwọ̀n tí fi tábà kó gbogbo ẹyẹkẹyẹ lójú. Wàá lòkúta, wàá lòkúta, wàá lòkúta. Abiyamọ pọ̀jágbọ̀rọ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ gbè yóò kú mọ́ fẹ́ kẹ́ ẹ̀rọ wá. Yéèyé ọlọ́mọ o, mo pè yín sí mọ́lẹ́ntẹ́lú, mo pè yín sí mẹ́sì àkárúbà, mo pè yín sí wọ̀nrán ibi ojúmọ́ tí mọ́ wálé ayé. Ẹ já mi ní òtèmi o. Yéèyé ọlọ́mọ o, abiyamọ abọ̀jágbọ̀rọ̀ o.
Onímọ̀lẹ̀, onímọ̀lẹ̀, àti kékeré mojú ewé, ọmọ ọ̀dọ̀ àgbà, kí ló fẹ́?
Adéyẹrí ọba àlú ayé pé ni ajá rẹ ti forí kóná mọ̀nà lé olówó rẹ̀. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá ń dáríjì ni.
Nígbà tó ti bẹ̀bẹ̀ fún, mo ti ṣetán láti gbẹ́bẹ̀ rẹ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, àmọ́ kí ni ṣíṣe báyìí?
Kó ru ẹnu.
Ẹnu, ẹnu, ẹnu olúbọ́bọ́ ti rí bọ́, ẹnu lolúbọ̀bọ̀ ti rí bọ́. Adíbá fún ìwọ̀fà àlàbá tó lòún ròkù gbígbẹ lórí obì. Ẹnu bíi ti bó
Ó ẹnu lọ́sàn-án gangan ní òwò ọmọlúwàbí.
Èèwọ̀, ẹbọ òhò ń bọ̀. Àwọn bàbá yín ní ògbẹ́bọ̀ wọn o. Kí tó jọba mo ti ń bẹ́gúnlẹ̀. Bẹ́ẹ̀ ni mo bòrìṣà ọjà, mo tún bolúbọ̀bọ̀ tí ni bàbá bẹ bọ. Ẹ wá ní kí n rìn ìhòhò kí n gbẹ́bọ lórí kíni? Mo rò orí yín ò pé, orí yín ò pé, àìsàn bá yín jà. Èmi màlẹ́ mẹ́wàá, ọmọ alábìrin, ọmọ òòṣà ní sọ nípìn àjíkẹ́ ẹni arábárí kọ́ ọmọ bá tiẹ̀ lọ. Ẹ wo onímọ̀lẹ̀, bá ń sọ fún wọn, ẹni mo nírègùn rẹ̀ tó pọ̀ lọ́dọ̀ wọn tí ò lóǹkà, ẹni mo ní kán múnú rẹ̀ kán fi gbàgbẹ́ mi. Nǹkan kan gbọ́dọ̀ ṣe mí o. Ẹni bá ní kí n rìn òhò, ọmọ rẹ̀ yóò jájà. Dáńbùrọ̀ hò bọ́ǹkì.
Alálẹ̀ máa ń bínú.
Agákalásà ọ̀tẹ̀mọ̀rìwò pọ̀mọ́ yẹ. Òdìgbò níyàngàn lọ sáfá fún Ológbòmọ̀ṣọ́ ń bí ẹnu abẹ́rẹ́ ti lọ rè gbòòrò náà. Òròmọdì ọba yìí ọmọ wòdì. Ìyá rẹ̀ lọ́màṣá. Ìyá ẹ̀ tó sì màṣọ jẹ́ fàyè sí é. Kábíyèsí, ọ gbàgbé pé kí làákọ́bọ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra. Ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra o. Ìṣẹ̀ṣe làkọ́bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra.
Kábíyèsí mà ní orí kábíyèsí rùn bọ̀jà.
Ibi ojú bá gbé tọ́ máa wo àgbà lọ tán bẹ́ẹ̀. Ọ dẹ̀yìn ìgbín owó tó fi kàrà wọn ẹ̀kọ́. Ọ mọ̀ pé bọ́ bá sún dẹdẹ láyé àwọn àwòrán ṣàṣà wọn á sì gbòdì ọ̀run mọ́. Bẹ́rù bá sì kọ òkè tó bá kọlẹ̀. Ifá ló níbi tí wọ́n gbé sí mẹ́sì Odùduwà. Kàkà kó máa wọ́ tẹ́rìgbà sọ àdóbìrì kòtò. A sì ṣe yóò sì rí bí ṣe rí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn onígbà wọn nígbà
wọn kárí.
Kéré o! Kéré o! Lónílé, lálejò, lọ́kùnrin àti lóbìnrin, kábíyèsí igbákejì òrìṣà ó ní kí n wí fún gbogbo yín kó nílé gbélé kí ṣèdè kó gbòde. Kéré o! Mo wíire àbí mi wíire?
Ẹbọ ìbínú, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ ìhòòhò, ẹbọ ọ̀dájú, ẹbọ ìtìjú, ẹbọ ìhòòhò.
Adébá fún ọlọ́pàá tẹ́ aya rẹ̀ Ọ̀gàn bá bí ọmọ rẹ̀ ń ranù rẹ́gẹ́dẹ́ ń lara kàkà aláìlẹ́dìde jẹ́ kó ní dúdú ó gba dúdú. Bára pé mọ̀mọ́ bá ní kárùn lọ ò bára pé ó ní pupa ó gba pupa. Bára pé mọ̀mọ́ bá ní kárùn lọ ò bára pé káláyìn ó gbà yùn.
Ọmọnìyàn àwọn ń fọ̀hún
Lọ ò bára pé ẹ̀jẹ̀ tí ọba aláyé pèsè wulẹ̀ ọ̀sẹ̀ ó dorí eku, ó dorí ẹja, ó dorí ẹyẹ. Bára pé mọ̀mọ́ bá ní kárùn lọ ò bára pé kábíyèsí dúró. Atákété níbi inú gbó tẹ́lẹ̀ àgbò kété forí òkìtọ̀ kẹsẹ̀ yẹ̀wù. Ọbara síye, ọbara síye, ọbara síye kàtẹ́ sí mi níyè. Iye òní kú mátàrí nù. Àbámọ́dá kan ò ní dá tiẹ̀ ọmọ sẹ. Ọ̀sẹ̀ ìtura ò ní dá tiẹ̀ ọmọ gbà. Ìgbà eré bá fojú da fẹ́fẹ́ wọn ò di ìsẹ̀kọ̀ gbọ̀nà. Kábíyèsí ẹ gbé ẹsẹ̀ bíi méjì síwájú. Ọyẹ fìdí ẹbọ náà sọlẹ̀.
Akọni ló lè gbẹ́bọ relé ikú.
Àwíṣẹ àfọ̀gbóhùn.
Bàbá mi ẹ̀sà ìgbín ará ògbójò, ará òde ìgbólókẹ́ ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ nítorí pé ètùtù tí ẹ ṣe tó gbà tó tú, òun ló tú mi sílẹ̀. Bàbá mi, láti ọjọ́ tí mo ti kú, ẹsẹ̀ kan ayé òun ọ̀run agbede méjì ni mo wà, mi ò nísinmi. Ìdí èyí lè tí mo ṣe yọjú sí yín lójú oorun. Ní báyìí tí ẹ ti tú mi sílẹ̀, ó kù ètùtù ìlú nítorí òrìṣà ajé.
Ó dìgbà o.
Kábíyèsí, ẹbọ ti fín, ẹbọ ti gbà, ẹbọ ti dálèdè ọ̀run dandan dandan. Ẹ dìde, ẹ mọ̀ sọ láàfin padà.
Eku fọ̀hún àkùkọ, eku òkè bí eku, ọmọnìyàn àwọn ń fọ̀hún àgbò.
Ẹ mọ̀ wẹ̀yìn. Omi ló kún borí afárá yìí nítorí àìsàn tó kù sọ́run.
Òwe
Adífáfá àtàpà koríkorí níjọ wọn ni wọ́n pa ìyá ẹgbẹ́ pé agbégbọ́ ọba rólẹ̀ kò lè dámọ́ ọ̀run nílà bọ́ bàbá bàbá ẹlẹ́wọ̀n ò lè fádúró bàbá arápẹ́tù apẹ̀rọ ọmọ níjẹ òun àti ẹ̀wù wọn nílẹ̀ tí ajá bá wà orí ara rẹ̀ ní wàhálẹ̀ bára pẹ̀lú bá ní ìbálòpọ̀ ò bára
òwe èké, òwe ọ̀hà, òwe yẹn ò pẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ o. Ẹbọ ìgbínùgbín, ẹbọ ìhòòhò, ẹbọ àìwọṣọ, ẹbọ.
bára pẹ̀tù bá ní ìbálòpọ̀ ò bára pẹ̀tù.
Tìkà lójú.
Ẹ̀rí fún un tán àwọn yòókù rẹ̀ dà.
Àwọn ọ̀nà lọ́ọ̀kan. Ìwà àti fèrè rẹ̀ ṣá.
Kò sẹ́ni tí gba kánbó lọ́wọ́ mú.
Ṣó wá yẹ bá pẹ̀lú bó ṣe dúró òṣì hàn.
Kẹ́nu sàn èké Ìbídùn, kí ni òye ọmọkùnrin? Ṣé ti dúdú rẹ̀ ní ká sọ ni àbí bó ṣe sígbọ̀n lè àbí ti fìlà fáàrí tó dé?
Fìlà fàárí wo ló dé? Séyìí tó mẹ́mu fìlà bí ẹni tán sá lọ́gbẹ́ lórí.
Ọní ń bọ̀, ẹjọ́ ka mọ́ lẹ́nu.
Tó bá ka ọmọ lẹ́nu, ṣé yóò lù wá ni? Ẹ jẹ́ ń gbọ́ràn, wọn ní rántí wọn tẹni ẹlẹ́ni ni wọ́n máa rán.
Àmọ́ ó ti wá fẹ́ pọ̀ jù láìsí irin.
Erin gan ò lè fọ́n fèrè tó mi.
Irọ́ o, Adẹ́tẹ̀ sọ̀rọ̀ mẹ́ta, ó fi kàn parọ́ ń bẹ̀.
Kíni kìíní, kíni kejì, àti pé kí wàá ní kẹta o.
Adẹ́tẹ̀ ni mo gé léyìn, òun fún kùkù, nígbà tí ó tún wá parí ẹ̀, ó wá lóun tún wá hálẹ̀ kaná kúrúkú. Mi bá gbọ́ teyín, agbọ́ tí kùkù. Tí adẹ́tẹ̀ ó lè kaná tí ó ráyàn ni. Àmọ́ gbogbo alamọ̀ pé fèrè ni wọ́n máa ń fọn. Ṣùgbọ́n adẹ́dà òun ló ṣe fèrè sẹ́nu erin.
Orí yàn sọ, orí sọ, orí sọ, mo gbà yàn wọlé, mo gbà, mo gbà.
Tìkà, ìwọ àtìyá rẹ̀ ẹ gbà mí lálejò lọ́ọ̀dẹ̀ yín lónìí.
Kò bí mi náà lójijì.
Ẹ̀mí rẹ̀ gbé.
Ọ ìwọ Yẹmi wò lórí ẹ̀ kò wá mọ̀ bọ́yá mi gbé àbẹ́ mi gbé, ó dá mi lójú jọsẹ lọ.
Wọ́n dá ọ lójú. Ó gba ọmọ ọba lálejò láì tí sanwó orí mi.
Kí ni ọba lèmi náà? Ṣé wọ́n mọ̀ pé téèyàn bá ti lọ́mọ ọba láfẹ̀sọ́nà, òun náà ti dọ́ba nù.
Tìkà lójú, tìkà lójú, ẹnu rẹ̀ pọ̀.
Bá mi méjọ, bàbá mi tó bí mi mo fi jọ. Wo bí a yọjú sáwọn yòókù rẹ̀, kọ́ mọ́ sáwọn nìkan lọ́dọ̀ ju wéèdì wà lọ́nà.
Ọ̀dà ọ̀dà tìkà.
Aya mi.
Eléwo nu yín ló jọ mí.
Òun náà ni.
Ó wà kọjá sórí ibùsùn mi báyìí, ó faṣọ bora dáadáa. Tí kábíyèsí bá ti wá lóru tán wá yọjú wò mí, wọn ò ní mọ̀ bóyá wọn ò sí nílé. Ṣé ti gbọ́? Wọn ò ní pẹ́ dé láfẹ̀jùmọ́.
Sáàkì o.
Tíkà tíkà tíkà.
Lóru yìí.
Ẹ̀rí fún un tọ́ lóru ọ̀gànjọ́ yìí ń da àǹbò ló ti ń bọ̀.
Àṣọ ò tiẹ̀ le, ẹnu ló níbi ìtajà kàrà. Ebi mo ti wí fún ọlọ́sàn wípé ẹ gbà mí lálejò lọ́dẹ yín yìí.
Àmọ́ wá sọwọ́ olóòrùn ẹ̀rí fún tọ́. Dákun bílẹ̀ bá wa mọ́ láàárọ̀ ọ̀la, ń bọ̀ lọ́ọ́ sọ fún bàbá pé ó ti ń bọ̀.
Ìyàwó ẹ wò, ẹ̀yin mọ́ sí ìyọnu ti yín o.
Ó wí bẹ́ẹ̀ lóòótọ́, èmi ò mọ̀ pé ó mú sẹ́. Àpárá lásán mo rò pọ̀ ń dá.
Ebi mi ti sọ fún ọlọ́sàn pé wọ́n ó jọ lójú lọ́jọ́ kan tí ò sì ní méwu dání.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà báyìí ni pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.
Arúgbó kúkú sògiri, àkísà náà ló gbà rí i. Àdìgún ọkọ mi, dákun sọmọ ọlọ́mọ jẹ́jẹ́ o.
Ó yá mi.
Bí yàrá ọ̀dọ̀ rẹ ń bẹ̀ wọ́n bá ní í ṣe é lò, bóyá kẹ́ ẹ máa bọ̀ lọ́dọ̀ mi yá yìí. Oorun rẹ lásùn o.
Ó dàárọ̀ ìyá.
Ó dàárọ̀ o.
Àmì ìyá, àmì ìyá mi. Ìmọ̀lẹ̀. Àyà mi
Ìwọ ọ̀lẹ, ọ̀lẹ ni ọ́, ẹnu báyìí ló ní.
ìmọ̀ ọ̀lẹ́. Bẹ́ẹ̀ni lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ni lẹ̀lẹ̀ ọ̀lẹ́
Èmi sì wọ́n jọ lójú.
Dáadáa ni. Kí ló wá kàn báyìí? Ṣé o ti jẹun ni?
Oúnjẹ. Ah, ọ̀rọ̀ mi bá lójijì kò mọ tí ó ṣe mọ́. Dákun, tí bóbìnrin bá bọ́kùnrin lálejò, sí oúnjẹ ní mò ń kọ́kọ́ kàn?
Ń tá jẹ làgbà ń tá ṣe.
Ẹ̀rù ní ń bọ̀ ló fi mọ nǹkan tó ń sọ mọ́.
Èmi. Ẹrù. Kí ni ọba lẹ́rù?
Sálẹ̀ wẹ̀ ọ̀lẹ.
Kí n lọ wẹ̀.
Wá gbọ́ ò, wíwá tí mo wá sọ́dọ̀ rẹ lónìí yìí, kíkẹ́ ni mo wà bí ìbọn.
Ẹ̀rí fún tọ́. Kíkẹ́ ni wọ́n wà bí ìbọn. Èmi gan wà fi yín ọ pé wọ́n yìn ọ́ tẹrù ọba ọ. Tí ó rẹ̀ ọ́ tí ó rẹ̀ mí.
Yé dánnu mọ́ lọ lè wẹ̀, tó bá wẹ̀ tán kọ́ wá bá mi yá yìí.
Mo dé tán báyìí báyìí báyìí.
Mímọ̀ retí rẹ.
Awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú alákòónà obìnrin àgàgà. Olójòǹgbòdú nírú wọn obìnrin ikú.
Ah! Ìyá mi! Ìyá mi! Ìyá mi!
Awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú, awẹ́ni bá kú alákòónà obìnrin àgàgà. Olójòǹgbòdú nírú wọn obìnrin ikú.
Ẹ̀rí fún tọ́. Síkà, kí ló fi ṣe?
Olórí ìwẹ̀.
Yé! Mo gbé.
Olórí ìwẹ̀.
Ó fi kankan ṣe. Ha! Èmi bá mi.
Olórí ìwẹ̀.
Ẹ̀rí fún tọ́. Ẹ̀rí fún tọ́. Mo jẹ gbèsè ọmọ etí lólu lù. Ó ti lé mi lù. Mo gbé, mo gbé, mo gbé, mo dára. Yé! Yé! Ó sì lóò ṣe kankan sọmọ yìí.
Mo ṣe kankan. Olórí lọ wẹ̀.
Tèmi ti bá mi. Mo ti dáràn.
Lọ wẹ̀ mo dé ni.
Mo ti dáràn.
Kí wàá bá wá sí báyìí.
Àkóbá lè yí.
Láti báyìí, kí láti báyìí, ìyá mi, ìyá mi, ìyá mi.
Tíkà ló sọ̀rọ̀. Àkóbá lè yí.
Mo lọ wẹ̀ ní ìgbà tí ó fi padà dé.
Nǹkan ti ṣe mí.
Ó náà ló ní ẹ̀ ló ní lọ́wọ́ ẹ̀ ló ní lọ́wọ́ ẹ̀ ló ní lọ́wọ́ ẹ̀ ló ní lọ́wọ́ ẹ̀.
Ó ti kó bá mi. Ó ti kó bá mi. Mo gbé, mo gbé bó wọn rú yìí ká o.
Ojú ọjọ́ dá gbágígbágí. Òdèrò òde mọ̀rọ̀ èkúké.
Ó tó ń bi òde o.
Níbo ló dà?
Ẹ kálẹ́ o.
Ẹ̀lẹ́ o.
Kálẹ́.
Níbo dà?
Yóò dáa fún yín. Ìyàwó mi bímọ látàárọ̀. A ti gbìyànjú gbìyànjú, ìkejì ọmọ ò jáde. Mo bá tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà, mo mọ́kàn kejì. Wọ́n bá ní kí n lọ sí ọ̀dọ̀ bàbá ìyàwó mi. Ìpè ní bóyá ó ní nǹkan tí wọ́n máa ṣe nínú ìdílé wọn.
Ń ló jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá ìyàwó mi. Ìgbà tí n fi débẹ̀, wọ́n ní wọ́n ti sá wá sí ìlú ayé pé ń bì. Ìdí nu tó jẹun wá wù wọ́n bí.
Ta ni bàbá ìyàwó rẹ ọ̀hún?
Olúwo Lisa ni. Onímọ̀lẹ̀. Ọkùnrin rẹ̀ ń ké sí. Àsìkò tó wá yóò dáa, ọba má ti wá. Ńgbà tó ń bọ̀ ọ̀rùn dákẹ́ rọ́rọ́ sóòrí ni. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Èmi ò mọ ọdẹ, má bínú o. Níbo? Lọ́bẹ̀! Àwàsẹ́yìn tirẹ̀. Ọ̀yá, má bọ̀.
Mọ́kọ́ ìkòkò tí ọ̀dà là á kẹ́rù sí àwa ìdákùn tẹ̀sùrú. Ọkọ ọmọ mi mọ ní. Kíyàwó rẹ̀ ti ń rọbí tọ́jọ́ ọmọ mi ọmọ bá kú lójú ọmọ wa mi bọ̀. Tọ́wọ́ á dáa kó jẹ́ pé gbogbo oore tí mo wá ṣe yín pátápátá ìbílẹ̀ ìṣẹ́ fún mi. Lódìdí ọjọ́ 15 tí n ò gbowó tí n ò gbòbì n ò ní gbà, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ bá mi, ẹ mọ̀já fìyún lẹ̀ náà, Múradé ń gbà lórí ìrọ̀bí látàárọ̀ kọ́mọ tí ì bí.
Àròkí rẹ́rù tí ẹ̀kọ́ mọ́ sọ yóò bí wẹ́rẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àní ẹ sá tiẹ̀ bá wa bẹ̀ wọ́n tó bá mọ̀ láṣẹ ọba aládé mà ní.
Kí ló wí?
Ó wù ṣé ẹ̀yin náà ìṣẹ̀lẹ̀ ran ara bí.
Dákun bọ́ sí i. Tọ́ba ní kíni? Èmi bínú, ìwọ sọ̀rọ̀ ọba. Ẹranko tó bá fojú tó di àwòwò wo ìtàkùn tó bá fojú tó kẹrẹ báyìí, apá ọ̀fọ̀ gbà á.
Ẹ dákun bàbá, torí Ọlọ́run, ẹ dákun.
Kí lẹ wí? Gbogbo ẹni bá ní má ṣe pé mọ́lúwa rẹ̀ ò ní rẹ́rì ọmọ jẹ. Àtẹ́lẹsẹ̀ mẹ́rin omi wọlé àkúfọ̀ kèrègbè mẹ́rin òdò bọ̀. Gbígba ẹrẹ bá fojú bá ẹrẹ yóò di ìsẹ́kọ̀ gbọ̀nà. Ẹ fẹ́ ṣòfò ni ẹ lọ rèé sọ fọ́ba. Gbẹ̀kẹ̀rẹ̀ jẹ́gbẹ́ ẹ̀ tó bá lọ́wọ́ parí ò lè parí, akọ rẹ̀ ò lè padà. Kàwúkọ̀kọ̀ rẹ̀ tí ń kábì tí ń káwùsà ó ti gbẹ́nu lódìdí ẹ̀yìn yóò yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ. Ẹ lọ rèé sọ fún. Ọmọbìnrin, ojú mi ti pẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ojú mi ti pẹ́. Má bàa sọrú ẹ̀ mọ́ láyéláyé rẹ. Èmi mọ̀ ni, èmi onímọ̀lẹ̀. Ojú mi tó ń wo ìtì pẹ́ o. Ọmọ pé bí iná ogun bá fẹjú tó tán, táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá júbẹ̀ oró, èmi lèmi gbórí dé pẹ̀kọ̀ tẹ̀. Sórí tí mo ṣe ìtàkùn tó bá ní kẹrin mi ọmọ gòkè àlọ́ yóò béèrè rìn, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ rèé jíṣẹ́ fọ́ba o. Tó bá jẹ́ pé bàbá rẹ̀ ló bá bí, kó ṣàpò ìdàrú àbí kó gbómi ìjàkadì kémi ọba bá wò.
Ẹ̀rù òde ń bà mí ò, ọmọdé irú. Yẹ̀rù bẹ́ tọ́lọ̀rọ̀ ayé o. Aláya ló lè gbélé ńlá. Akọni ló lè gbẹ́bọ ọ̀run. Akọni ló lè gbẹ́bọ relé igun orí oró. Ẹbọ yìí o.
Ìwà àrẹ̀lẹ̀ tá a bá wù àdàjàbò, ìwà àrẹ̀lẹ̀ tá a bá wù àrùkú, títí ẹ̀dùn fi gbó, títí ẹ̀dùn fi yọ ọtá lóko, èèwọ̀ òrìṣà, àìkọ́ mọ ló ń ṣèbí ẹ̀kọ́ máa látẹ̀dùn, ó yá dóńbi ọdẹ òun.
Ó sá méjìlá kò sí, ó sá méjìlá kò yàwó. Ó bu yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ sójú ọpọ́n. Adébáfó olúkòso làlú bá bí. Ọmọ arígbọ́ sásẹ́gun. Ó ń bẹ láàrin ọ̀ṣírí, ń bẹ láàrin ìrẹ̀gàn ọ̀tá. Ǹjẹ́ kí làrírá fi ṣẹ̀tẹ̀? Ìgbà ọ̀tá làrírá fi ṣẹ̀tẹ̀. Ìgbà ọ̀tá. Ǹjẹ́ kí làrírá fi ṣẹ̀tẹ̀? Ìgbà ọ̀tá làrírá fi ṣẹ̀tẹ̀. Ìgbà ọ̀tá. Ìrókò olúwere, ìrókò olúwere o, gbẹngbẹlẹ́kú dáńbí ó wọlé mọ̀kejì. Ìwọ la pè lájẹ́ ni lájẹ́ lọ́dà fánù. Bẹ́ẹ̀ sì mọ̀ pé ewúrẹ́ tó bá da fánù ńkọ́, ẹnu rẹ̀ ń èkó. Lájẹ́ ṣetán báyìí, ọ̀dẹ̀rẹ̀ ẹ̀bọ kílù yóò lè bá a tó ní o. Bẹ́ẹ̀ ni lájẹ́ ọ̀yà bọ́sìn.
Kọ́ máa wọnú ìrókò lọ ni.
Ó tó bí ẹdẹ o. Anigilájé, ọjọ́ ní pẹ́ ìpàdé jìnnà. Ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Ó ti gbàgbé pé òòjọ́ kọ́ lówéré ń pa ni. Ṣó rántí tó wà yìí? Ọmọdékùnrin ló fa ìbínú tí mo bí tó ṣàjẹyìn fi jóná lọ́jọ́ náà lọ.
Kí ni ń jẹ́ ọ̀rọ̀?
Irọ́ pátápátá ọ̀rọ̀.
Gbà lọ́wọ́ mi. Kí ni fi ṣe? Ibi tí ò bá ti sílẹ̀ là ń ti jiyàn kẹ. Tó bá fẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ó wà nù ìrókò, tẹ̀lé mi. Tẹ̀lé mi.
Ṣẹ́rí méjì ọ̀kẹ́ márùn-ún ni ṣé wọ́n lè tẹ̀mú dání ẹ̀kọ́ kan ni gbogbo rẹ̀ sì jọ́kẹ́ mẹ́fà.
Ń gborí ibú ọba mi ń ṣe àsanwó orí ẹja.
Ìyá wa, nígbà bá fàdúrà èsè ni Eléyìí tó wá wà lẹ́ nǹkan.
Ó dà ń jẹ mọ́.
Níta wílàdé wo wájú. Igi ìrókò lọ ń wò.
Ní kíni?
Gba bàǹtẹ́ sáà fi kọ́ lára kó wá kẹ́bọ̀n sí. Kí n sómọ sómọ. Ìyá àgbà kẹ́bọ̀n sí. Gbàgbà kẹ́bọ̀n sí. Kẹ́bọ̀n sí.
Kò rárá. Olóyún kóńgò.
Ọ̀kẹ́ kan ni.
Gbogbo àbọ̀ ọ̀kẹ́ ni.
Kò ṣeé tà bá.
Ìyá wa dákun.
Ọ̀kẹ́ kan ni. Tẹ́ ẹ bá sì ti lè rà lọ́kẹ́ kan, ẹ̀pọ̀n ó kéré rajà.
Kíni? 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 Máa bọ̀! Kíni? Máa bọ̀! Máa bọ̀! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Oyin tí oyin máa sí orí afárá o. Ajé òpèlé, ajé fẹ́ràn ṣọkọ̀ tí ó wọ̀ dégbèrè òkun. Ajé, ajé tí o. Gbogbo ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájé ó padà wálẹ̀ yìí o. Oyin mọ̀ sí oyin ra bára rẹ̀. Oyin sí oyin mọ̀ sí oyin ra bára o. Ajé òpèlé, ajé finá ṣọkọ̀ tí ó wọ̀ dégbèrè òkun. Ajé, ajé tí ó. Owó ìdákun ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kájé ó padà wálẹ̀ yìí o. Oyin mọ̀ sí oyin ra bára rẹ̀.
Ìrókò olúwere dábọ̀ foríjì wá kílùú wo lè dáa ká lè bá àmọ́ rí jẹ ká mọ̀ rí mu. Ìlú ò rọgbà o, kò rọgbọ.
Dákun, àwa bẹ̀ ọ́ ni, fi wá lọ́kàn balẹ̀ kínú ìlú wa lè máa dùn.
Kéku ó lè ké bí eku, kẹ́yẹ ó lè ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó sì fọ̀n bí èèyàn.
Ìṣẹ̀dá àwa àlùjọ̀nú ó yàtọ̀ sí tẹ̀yìn ọmọ adarí oòrùn. Òòṣà tí sọmọ fúnni lèmi ìrókò olúwere kì í sòòṣà tí gbọmọ pa. Ẹ mú ewúrẹ́ funfun tàbí àgbò funfun àti èkuru kẹ́ lọ fi ṣe òòṣà ajé yín. Ó dìgbà.
Ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ àmùsà lóògùn o, àmùsà lóògùn.
Ẹ̀yin olóyè àti gbogbo ẹ̀yin awo ìlú, ṣé ẹ gbọ́ báyìí? Ẹ rí i pé ọ̀rọ̀ tá a rò bí yóò bí erin bẹ́fọ̀n, ẹ̀lírí ló bí. Gbogbo ohun tí ìrókò olúwere wa aṣọ ẹ̀mùsà lóògùn torí òní kọ́ torí ọ̀la ni o.
Ní kíákíá ni pàápàá.
Làjẹ́ ọ̀yá fìdí ẹbọ ń sálẹ̀.
Ikú yẹ lórí ọlọ́ni o.
Ikú yẹ. Bẹ́ẹ̀ ni ẹbọ jíjẹ ìhó ìrókò.
Orí rẹ̀ mọ̀ yọ orí ọ.
Mo ní wá ń sá lọ.
Ẹ kọ́mọ sá lọ báwo ni jàre.
Tó ẹ̀yin alálẹ̀ ilẹ̀ ìbá yín o. Ọ̀tún àwọn lóde àbá ó dífá fún wọn lóde àbá, òsì àwọn lóde àfọ̀ṣẹ ó dífá fún wọn lóde àfọ̀ṣẹ. Àtọ̀tún àtòsì wọn ẹrúbọ àìmọ̀gbà ẹ̀yin tó láyé ẹjọ́ jẹ́ o. Ẹ̀yin ìlú mòye kábíyèsí.
Àrúfẹ́ àrúgbà.
Ẹ pẹ́ fún abẹ́wí àpẹ́. Ẹ máa dá alẹ́ wà níbí ọ̀sùn. Ọdọọdún ni láǹsogún, ọdọọdún ní òròkó ń sọgbọ̀n, ọdọọdún léwé awuyaya sáàdọ́ta. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà, ẹ pẹ́ fún akábíyèsí o. Ajé o, bí wọ́n bá ṣèèyàn ni wọ́n lẹ́ni tó bá sì kú yẹ ẹni làátẹ́ lé ọ̀pá aró wọn ní ìbára ó kù, ìgbàjà òkú wọ́n ní kí ìgbókù rọ̀rọ̀ alákejì, ẹran òkú ó ní sohun àmúrelé òkú gbàdàgbùdù wá jẹ́ kiri ajé ó máa rọ̀ sílé wa, gbùdùgbàdà ẹ jẹ́ kiri ajé ó máa rọ̀ sílùú wa. Ajé o! Ajé dákun dábọ̀ fi yèdè nù, ọ̀wọ́n rí ọmọ aṣẹ́girájé, ìwòrìwò ọmọ àlàpólà sọ̀rọ̀, ògbègbè kan ògbègbè kan tó gógiri èròkò tó rè kígbe ajé, alájẹ rẹ ti wá dá lóhùn, apajé ó dá lóhùn lónìí o, kábíyèsí o.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ ajé, kí ló dé tẹ̀ ń péré èmi ajé tuntun?
Ajé èyí tí wàá jẹ́ ẹ tí láfidọ̀tá ọ̀bẹ ajé, àwa ọ̀dẹ́nu gbó àbọ̀ onígbó, àwa ọdọ́jà ọ̀yẹra fún wa. Kí ni tó dé, kí ni tá a ṣe? Oníre ògúngún nísọ̀, onísọ̀ ọbọ̀ ògì, ọ̀nàmọ́náyé, elégbèjì àdó, elégbèjì àṣẹ, ọ̀nà àgbàlagbà párídàrídà, ọ̀nà mọ́kìyẹ́ òtúnà. Ibi tó ọba dé sí gbogbo ayé ló Òdùmarè ti fayọ̀ síbẹ̀, ó ti foyin sí wá dé sílé wa. A kàn déédéé rí i pé a fẹ́ ọkù àárí ọ nílùú wa mọ́. Gbogbo ko tó ti ń jágún kò jágún mọ́, ọ̀gẹ̀dẹ̀ tó ti ń ṣàgbàgbà wẹ́rẹ́ ni gbogbo wọn wá ń so. Gbogbo ń téèyàn òrírí wá ń ṣẹlẹ̀ lójú èèyàn, kí ló dé o, kí ni tá a ṣe?
Rárá o, èmi ò bá yín jà, ó kàn jẹ́ pé Elédùà ló rán mi níṣẹ́ ni ò jẹ́ kẹ́ rí mi tàtẹ̀yìnwá.
Ajé dákun dábọ̀ fìyè dénú, ìgbó wá ní ká mọ̀ retí gan báyìí o, kò ṣàánú wa jẹ́ arájé fi jẹun.
Èmi kọ́ ni mo bínú sí yín, Elédùà tó ṣẹ̀dá mi àti yín ló ń bá yín bínú. Ọmọbìnrin tẹ́ dẹ́mi rẹ̀ légbodò òun àti ọmọ rẹ̀, òun ló fi ẹjọ́ yín sùn Elédùmarè, ìdí nù tí Elédùmarè fi bínú sí yín.
Ajé ògúngún nísọ̀. Onísọ̀ bòjì. Ẹ kò sí béèyàn ó ṣe mọ́rìn láyé torí òní mi lọ́rùn, n ò tí ì róńtọ̀. Ọmọdé ò sì ní mórí jẹ kọ́mọ́ra lọ. Àwọn àgbà wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ìwọ́nrán olókun ò kára líle, ikú Ìjẹ̀bú òkò òrùn, dífá fún orí àpérí ọmọ àtàkàrà ṣọ́là. Ǹjẹ́ bí orí gbé ń lówó àkàrà orí dákúmọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Ibi orí gbé ń lọ́lá ajé àkàrà orí mọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Níbi orí gbé níre gbogbo láyé àkàrà orí dákúmọ́ṣà ẹ̀ka tèmi mọ́ wọn. Lóòótọ́ mo gbà, mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀, àfi k'Olódùmarè ó foríjì mí. Kò sẹ́ni tó lè ṣe tára ọmọ òní ta ògúnná kan ṣoṣo. Àmọ́ ajé, ikọ̀ Olódùmarè ni ọ́, àfi kó bá ń bi Olódùmarè kó dáríjì wá, àtọmọdé àtàgbà, oṣó ni àjẹ́ ni, èmi ọba aláyé, torí kábíyèsí Olódùmarè nìkan ni àti gbogbo àwọn olóyè mi, àfi kó foríjì wá o, kó má rárùn owó, kó má rárùn ajé. Dákun.
Ajé ẹgbọ́n ti bàbá wa àtúbà o, àbí bò ní? Ajé àtúbà o, àtúbà o, ẹ wo ti bàbá wa máa lá o.
Dákun.
Ní báyìí tẹ́ ti fi èkuru funfun àti àgbò funfun bẹ èmi ajé, Elédùmarè ṣetán láti jẹ́ kí èmi ajé máa bá yín gbé.
Tọ́ ajé, àgbò funfun rẹ rèé,